Play, I don tell her, no need to do that. No sabi that one.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, inú tèmi àti ẹ̀ máa dùn tí bá rí tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ jẹ́rí àwọn agbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ́ndé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ tún máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun kó tó wá di àkókò ọ̀hún. Àwò kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ti tẹ agbaniwọlé sínú iṣẹ́ ìgbésùmọ̀mí ikọ̀ Boko Haram kan ní ìpínlẹ̀ Borno lásìkò tó ń fi owó ra àwọn ọ̀dọ́ langba wọnú iṣẹ́ burúkú náà. Ìjọba ìpínlẹ̀ Èkó ní àwọn ọlọ́kadà wọ̀nyí kò tẹ̀lé òfin àwọn aláṣẹ ní ìpínlẹ̀ Èkó náà bá gba ọ̀kadà lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún. Ojú ọ̀tọ̀ làwọn aráàlú náà fi ń wo ọ̀rọ̀ náà o. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Bauchi, ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ àwọn agbésùmọ̀mí méjì èyí tó ti ń káwọ́ pẹ̀yìn rojọ́ látìmọ́lé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Gbàgbó ìjà gbòòrò láàrin ẹ̀yà Fúlàní àti Haúsá ti gbẹ̀mí lẹ́nu ènìyàn mẹ́ta ní ìpínlẹ̀ Kebbi báyìí. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ ní iná mọ̀nàmọ́ná lápò ọ̀dọ̀ tí yín bẹ̀ ń bí ẹ̀ bá wá ní iná mọ̀nàmọ́ná? Mínísítà fún ohun àmúṣagbára lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti rawọ́ ẹ̀bẹ̀ o, ó sì ti tọrọ àforíjì wípé káwọn ọmọlédè Nàìjíríà ká foríjì òun lórí àìṣedéédéé iná mọ̀nàmọ́ná. Ó mà ṣe o, àwọn Fúlàní bòròró náà tún ti ṣe bẹ́ẹ̀ ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ṣekú pa ènìyàn méjì láì ní ìdí kan pàtó. Àmọ́ kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ ìtẹ́dùmarè tó fi ṣe bẹ́ẹ̀ tó fi jíǹkí wá wípé ká máa mú wá sójú mọ́ màwòrán ìtẹ́jọ́ olólùfẹ́ wa gbogbo àti gbogbo àsìkò. Ojú tẹ́ fi wò ní fún etí tẹ̀sí fi ń gbọ́ náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu mi àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwọn sísọ lójú eégún rẹ̀. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ti tẹ agbaniwọlé sínú iṣẹ́ ìgbésùmọ̀mí ikọ̀ Boko Haram kan ní ìpínlẹ̀ Borno lásìkò tó ń fowó ra àwọn ọ̀dọ́langba wọ inú iṣẹ́ burúkú náà ní agbègbè tá pè ní Benin Sheikh ní Borno tí ń ṣe ìpínlẹ̀ Borno náà. Ó ní ọwọ́ ti tẹ oníṣẹ́ láabi láti ọ̀dọ̀ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, àti àjọṣepọ̀ Civilian Joint Task Force ní ìpínlẹ̀ ọ̀hún lánàá ọjọ́ 24 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí. Gẹ́gẹ́ bá ṣe lálàyé pé arákùnrin náà ó ní ó ṣe bẹ́ẹ̀ ń fi owó ra àwọn ọ̀dọ́langba wọ inú iṣẹ́ ìgbésùmọ̀mí ikọ̀ Boko Haram, tó sì ń ṣe bẹ́ẹ̀ gbà wọ́n síṣẹ́, èyí tí wọ́n ní àwọn ọ̀dọ́ nìkan làfojúsùn àwọn ènìyàn náà láti lè jẹ́ kí wọ́n máa pọ̀ sí i pẹ̀lú bí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí bí wọ́n ṣe ti ń ṣe ikú pa wọ́n ní àkàkà ìmọye ìgbà. Ọwọ́ ti tẹ̀ báyìí o. Nínú ìtàsí ni wọ́n ń ṣe ìwádìí rẹ̀ lọ́wọ́ láti mọ ibi tí ó ti ṣe bẹ́ẹ̀ náwọ́jà rẹ̀ dé lórí ìwà láabi tó ń yàn láàyò. Ìjọba ìpínlẹ̀ Èkó ní àwọn ọlọ́kadà wọ̀nyí wọn kò tẹ̀lé òfin àti ìlànà tó jẹ́ ti àṣẹ ìpínlẹ̀ Èkó náà bá gba ọ̀kadà lọ́wọ́ àwọn ènìyàn náà. Ojú ọ̀tọ̀ òun làwọn aráàlú náà fi ń wo ọ̀rọ̀ wò nínú ìtàn ní ó ṣeé ṣe kí ìgbésẹ̀ ọ̀hún kó mú ìnira fáwọn olùgbé ìpínlẹ̀ Èkó. Kò dín ní ọ̀kadà tí òǹkà rẹ̀ jẹ́ 70, 70, ó ní wọ́n gbà ní ọwọ́ àwọn ọlọ́kadà ní ìpínlẹ̀ Èkó lánàá òde yìí, lásìkò tí àwọn ẹ̀ṣọ́ aláàbò náà tí wọ́n ṣe bẹ́ẹ̀ wọ kọ̀rọ̀kọ́ndú àwọn ààyè tí wọ́n ti ṣe ní èèwọ̀ fáwọn ọlọ́kadà láti máa gba ibẹ̀ kọjá ní agbègbè tá pè ní Ìyànà Ibà, Festac First Gate, Mazamaza àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bá ṣe wá ṣe lálàyé wípé àwọn ọlọ́kadà náà ya kọlọ̀rọ̀ sí tó sì kọ etí kún sí àṣẹ tí ìjọba ìpínlẹ̀ Èkó pa wípé kán jìnnà sáwọn agbègbè ọ̀hún, torí pé àwọn agbègbè náà ò ní wọ́n máa ń dọ́gbọ́n gbà láti lọ rí kó epo rọ̀bì fáwọn orílẹ̀-èdè tó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà tó máa ń lo àwọn àyè ọ̀hún láti fi kó àwọn egbògi olóró àtàwọn nǹkan míì tí ò bófin mu láti lò fáwọn ènìyàn. Nínú ìtàn sì ṣe ní àlàyé pé wọ́n ti pàṣẹ ọ̀hún láti ọdún 2018, ṣùgbọ́n táwọn ènìyàn ọ̀hún tí wọ́n kọ tí ọ̀gbìn sí àṣẹ tí ìjọba ìpínlẹ̀ Èkó tí.
Tí wọ́n pa àmójú ọ̀tọ̀ làwọn ọmọlédè Nàìjíríà náà fún wo ọ̀rọ̀ wọn o, pàtàkì jùlọ àwọn olùgbé ìpínlẹ̀ Èkó, níbi tó ti ṣe lálàyé wípé tó bá gba ọ̀kadà tó tó báyìí lọ́wọ́ àwọn ènìyàn, sẹ́ẹ̀mọ̀ pé ìnira àti ebi ọ̀pàgbà fọwọ́mẹ́kẹ́ lẹ́ ń ṣe bẹ́ẹ̀ kọ lẹ́tà rẹ̀ sí mọ̀lẹ́bí àwọn ènìyàn ẹgbẹ́ ọ̀kadà lọ́wọ́ wọn, torí pé nǹkan táwọn ènìyàn náà ń lò tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ ṣe èkejì ara ó ní ẹ ti gbà lọ́wọ́ wọn yìí. Wọ́n sì wáá rọ ìjọba ìpínlẹ̀ Èkó wípé kán fọwọ́ yẹpẹrẹ kán fi mú ọ̀rọ̀ wọn o, kí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣàforíjì fáwọn ènìyàn náà, torí pé àtijẹ àtimu ló ń kúlùkù wọn nọ́mbà káàkiri. Bẹ́ẹ̀ wá ní ní ìpínlẹ̀ Bauchi, ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ títí agbésùmọ̀mí méjì yìí tán kó owó tán káwọ́ pẹ̀yìn rojọ́ látìmọ́lé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí báyìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace ní abúlé tó pè ní Digare, ìjọba ìbílẹ̀ Alkaleri tí ń ṣe ìpínlẹ̀ Bauchi náà ti fi páńpẹ́ òfin mú ẹni tó jẹ́ agbésùmọ̀mí ètí wọ́n ní ní ọjọ́ 2 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, ó ní ọwọ́ tẹ àwọn méjèèjì nílẹ̀ tí wọ́n sì ṣe ní àlàyé pé ní nǹkan bí dédé aago 7:30 àṣálẹ́ ó lọ́wọ́ tẹ̀ wọ́n lásìkò tí wọ́n ní wọ́n kẹ́fín wọn tí wọ́n ń ṣe rédèrèdè káàkiri agbègbè ọ̀hún, etí ọwọ́ pálábá wọn tó sì ti fi ṣẹ́gi. Bẹ́ẹ̀ ni ní ìpínlẹ̀ Borno, níjọba ìbílẹ̀ Dambuwa, níbi tí wọ́n ti fi páńpẹ́ òfin mú agbódegbà méjì fún ikọ̀ agbésùmọ̀mí ISWAP àti Boko Haram tó pe orúkọ wọn ní Musa Alhaji, ẹni ọdún 28, àti Akona Alhaji, ẹni 30 ọdún, ní nǹkan dédé aago 5 ìdájí, 5:30 ìdájí ní ọjọ́ 23 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, lásìkò tí wọ́n ní wọ́n lọ sí agbègbè tó pè ní Timbuktu Triangle tí ṣe ìpínlẹ̀ Borno, ètí wọ́n ní agbègbè náà gan làwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àti ISWAP náà pọ̀ sí jùlọ. Gbàgbó ìjà gbọ́rọ̀ láàrin ẹ̀yà Fúlàní àti Haúsá ti gbẹ̀mí lẹ́nu ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Kebbi. Níṣẹ́ ni àwọn ẹ̀yà Fúlàní eléyìí náà kọjá àyè ara wọn sí àwọn Haúsá ìpínlẹ̀ Kebbi pẹ̀lú bọ́n ṣe ṣe bẹ́ẹ̀ jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná, tọwọ́ sì dùn yẹn kan lára ju ẹnì kejì lọ. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé wípé ẹ̀yà Haúsá àti Fúlàní tó ń gbé ní agbègbè tó pè ní Àlùwàsá ní ìjọba ìbílẹ̀ Argungu tí ń ṣe ìpínlẹ̀ Kebbi, òní wọ́n ní èdè àìyedè. Kíni tó bí èdè àìyedè náà? Ó ní àlàyé wípé àwọn ọ̀dọ́ làǹgbà méjèèjì ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ fi ẹ̀sùn kan ara wọn wípé wọ́n máa ń wa ọ̀kadà ní ìwàkuwà ní inú ìlú, ètí wọ́n ní wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe àkóbá fáwọn olùgbé inú ìlú náà. Èdè àìyedè ọ̀hún ló bẹ́ sílẹ̀ ní nǹkan péré, ní nǹkan tí wọ́n fi ọwọ́ kékeré mú, ṣùgbọ́n tó padà di rántó níbẹ̀ tí wọ́n ní ẹ̀yà Fúlàní kan ló kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí ẹ̀yà Haúsá, ẹ̀ tí wọ́n ní ó ṣe ikú pa Haúsá kan látàrí bó ṣe gun ní ọ̀kọ̀ ní ẹgbẹ́ ikùn tó sì gbẹ̀kúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra, ètò mú kí àwọn ẹni tó jẹ́ ẹ̀yà Haúsá ọ̀hún táwọn náà wá ṣe bẹ́ẹ̀ pàkìtìmọ́lẹ̀ tá sì dira ogun lánàá ọjọ́ 24 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, níbi tá ti lọ ṣe ìkọlù sí ibùbá àwọn Fúlàní darandaran ọ̀hún, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé àwọn Fúlàní. Ibẹ̀ náà tó ti ṣekú pa méjì lára àwọn ẹ̀yà Fúlàní ọ̀hún. Ogun náà ó le tó bẹ́ẹ̀ gẹ́ tó mú kí gómìnà ní ìpínlẹ̀ Kebbi, Nasiru Idris, kó gbéra lẹ̀ kúrò ní ọ́fíìsì rẹ̀ tó sì lọ ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ti ṣẹlẹ̀ ní Àlùwàsá, ìjọba ìbílẹ̀ Argungu, níbi tó ti ṣe ní àlẹ́ wípé ó ń kóró ojú o sí ìgbésẹ̀ táwọn ẹ̀yà méjèèjì tí wọ́n gbé yìí pẹ̀lú bá ṣe ń domi àlàáfíà agbègbè náà láàmú, tó sì ti pàṣẹ fáwọn ẹ̀ṣọ́ aláàbò wípé kán rí i dájú wípé kò sírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí ó tún wáyé mọ́ ní agbègbè ọ̀hún. Bákan náà ló wá kéde wípé fún àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ papòdà, ó fún mọ̀lẹ́bí èèyàn kọ̀ọ̀kan ní mílíọ̀nù 2 náírà láti jẹ́ kí ó máa jẹ́ owó ẹgbà ẹ̀ má bínú. Ǹjẹ́ yìí tiẹ̀ ní iná mọ̀nàmọ́ná lápá ọ̀dọ̀ tìyín? Bẹ́ẹ̀ bá wá ní, níṣe ni mínísítà fún fọ́rọ̀ ohun àmúṣagbára lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí wa o. Ó ní ká ṣe bẹ́ẹ̀, ká fi èdè nú, ká má bínú rárá. Ẹni tó jẹ́ mínísítà tó ń rí sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà, tá tún lè pè ní ohun àmúṣagbára inú, Adébáyọ̀ Adélábù, ó ní ó máa fi ohùn léde síta kọ́ńbọ̀kì lánàá òde yìí, ọjọ́ 24 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, ní Àbújá, níbi tó ti ṣe bẹ́ẹ̀ báwọn oníròyìn sọ̀rọ̀ lórí bí iná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń ṣe mọ̀nàmọ́ná lásìkò yìí. Ibẹ̀ ló ti sọ mímọ̀ wípé àwọn mọ̀ wípé lásìkò tá a wọ̀ yìí tó tiẹ̀ tó wá jẹ́ inú ooru Tó wà lóde yìí, àwọn ènìyàn ń ṣe bẹ́ẹ̀ ní ìpèníjà ooru tó pọ̀ jù àti ìfúnpinpin tó fi mọ́ ọ̀pọ̀lọpọ̀ ìnira tí àìsí iná mọ̀nàmọ́ná yìí tó ti mú wá. Bákan náà ló tún ní ọrọ̀ ajé àwọn iléeṣẹ́ ńláńlá lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti dẹnu kodò, táwọn náà sì mọ̀ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo agbára làwọn sà láti lè rí dájú wípé àwọn ṣe bẹ́ẹ̀ borí ìpèníjà tí iléeṣẹ́ mọ̀nàmọ́ná tán kojú lásìkò yìí. Ó ní àwọn tí ń ṣe dáadáa bọ̀ láti ọdún 2025, ìtàn ọmọlédè Nàìjíríà tó sì ti lu àwọn lọ́gọ̀ọ́ ẹnu. Ó ní ṣùgbọ́n tọdún 2026 yìí, ó fẹ́ ṣe bẹ́ẹ̀ yí àwọn lọ́wọ́ látàrí wípé ní táwọn òro kan ló ń ṣẹlẹ̀ tí agbára ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kò sì tí ì ká báyìí, ṣùgbọ́n àwọn sì ń sa ipá wọn láti rí dájú wípé gbogbo nǹkan ó padà bọ̀ sípò. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹja gbọ́rọ̀ wò láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ mínísítà ọ̀hún.
We want to apologize to the generality of Nigerians officially now, coming from me as Minister of Power, that for this temporary issue that is leading to hardship being experienced, especially during this dry season, where there is so much heat everywhere, where businesses are also being affected, where schools are being affected, where industries are being affected. It is not our wish to find ourselves in this situation, but it's some factors that actually beyond our control. But we are not relenting. We are working on it 24/7 to make sure that we go back to the trend, to the trajectory of 2025, whereby you praised us, whereby you commended us for a good job well done. And we can imagine if we could provide such service in 2025.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú ni à ń tún sún sí báyìí. Ó mà ṣe o, àwọn Fúlàní bòròbòrò bòròró lọ́tún sọsẹ́ ní ìpínlẹ̀ Kwara, wọ́n sì ṣekú pa ènìyàn méjì láì nídìí kan pàtó. Agbègbè tó pè ní Òkè Ọ̀yán ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ṣe ìpínlẹ̀ Kwara lánàá, ọjọ́ 24 oṣù kẹta ọdún tá a wà yìí, ó ní ìròyìn náà jáde táwọn olùgbé agbègbè náà tó sì bẹ̀rẹ̀ sí ní sun ẹkún ní kíkankíkan pẹ̀lú bá ṣe ní àwọn Fúlàní oníṣẹ́ láabi náà ó ní wọ́n ṣe ìkọlù sáwọn ènìyàn wọn, tó sì dẹ́mi ènìyàn méjì légbodò. Ìṣẹ̀lẹ̀ ṣe àfihàn fọ́nrán rẹ̀ níbi tí àwọn ènìyàn ọ̀hún tó ti ń gbára dálẹ̀, ṣùgbọ́n àtọ̀rọ̀ àforíjìn á sì tọrọ ààyè lọ́wọ́ ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa wípé a ní láǹfààní láti gbé ohùn sí fọ́nrán ọ̀hún látàrí ariwo igbó ẹkún táwọn ènìyàn ọ̀hún tí wọ́n ń sun nínú fọ́nrán náà, èyí tá a sì tún fi wọlé ní ṣe àfihàn báwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ bá àdó olóró ìbílẹ̀ táwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tí wọ́n bò mọ́lẹ̀ ní apá ibìkan ní ìpínlẹ̀ Borno tí wọ́n bà á jẹ́ kó má bàa ṣe bẹ́ẹ̀ dú gbàmù máwọn ènìyàn agbègbè náà lórí. Nífìsẹ́nu mi dédé síbi fún ti àsìkò yìí. Ó yàn ẹṣẹ́ o, ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́, ẹ kú àìbínú títí di ìgbà tátùjọ máa pàdé. À ń fi àsìkò yìí kọ lẹ́tà ìta gbangba sẹ́yìn tẹ́ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti ní àgbàlagbà wa wípé tẹ́ a nílò ìrànlọ́wọ́ ètò ń pè ní sponsorship, èyí tí ó lè jẹ́ kí ìkànnì wa yìí ó máa ṣe bẹ́ẹ̀ fún yín ní tẹ́fẹ́ ní gbogbo ìgbà àti gbogbo àsìkò, tí ó sì ní sí àdákúdájí tá à ń ṣe bẹ́ẹ̀ tá à ń kojú lásìkò yìí látàrí kùdìẹ̀kudiẹ èyí tá à ń kojú níléeṣẹ́ ALF Yorùbá TV. Ẹni tí Elédùmarè tó bá máa lò fún wa, Èdùmàrè ó gbé dìde sí wa pẹ̀lú ìgbàgbọ́ ta ni nílẹ̀ yẹn tẹ́ jẹ́ olólùfẹ́ wa wípé ẹ a nídìí sponsora ní èdè olóyìnbó. Èdùmàrè onígbọ̀n ẹnìkọ̀ọ̀kan wa nípa o. Títí dìgbà tá àtúnjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV, ire àtayọ̀ láfi máa pàdé. Ó dàbọ̀.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.